Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ kan wà lọ́wọ́ mi. Mo ti wà lórí ọ̀rọ̀ yẹn láti bí ijọ́ mẹ́ta. Kódà mo fi àsìkò yìí credit àwọn ambulance services Lagos pé wọ́n ṣe mo ń credit wọn pé wọ́n ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, Governor Sanwó-Olú. Mo dúpẹ́ lórí ambulance pé mo pè yín, bí ò tiẹ̀ ṣe ń jẹ́ pé nǹkan tó concern yín, ẹ dìde ẹ lọ síbẹ̀. Mo ti wà lórí ọ̀rọ̀ yìí. Ọmọ yẹn, wọ́n ní ó ní ear infection, wọ́n gbé lọ sí Ìjẹ̀dẹ̀ General Hospital. Mo ti wà lórí ẹ̀, mo ti náwó, mo ti ná time. Kódà gan, Madam Beatrice tí tó ṣe olùdarí àwọn ambulance services ní Èkó, in fact wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kò ń ṣe pé bóyá ilé lọmọ yẹn wà, hospital náà ti fẹ́ lọ gbé ọmọ yẹn, gbé lọ sí hospital mi, wọ́n refer sí hospital mi. Madam Beatrice yìí dẹ̀ dìde, mo pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n dá mi lóhùn. Bó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe nǹkan tó ó yẹ kán ṣe, wọ́n dá mi lóhùn, wọ́n dìde, wọ́n lọ sí hospital yẹn. Àmọ́ unfortunately, wọ́n ní ambulance tí wọ́n gbé lọ sí hospital yẹn, wọn ò lè fi gbé ọmọ yẹn. Reason tí wọn ò ṣe lè fi gbé, torí ọmọ yẹn wà lórí oxygen. Ṣé mo kí mò ń sọ́jọ́ yẹn pé ambulance tán gbé wá pé kò sí oxygen nínú ẹ̀? Ambulance láti ní oxygen nínú or gbogbo equipment tí wọ́n lè fi gbé ọmọ ló yẹ kó wà nínú ẹ̀, but mi mọ bọ́n ṣe ń ṣe. But ambulance yẹn, wọ́n lọ síbẹ̀ lóòótọ́, ẹ ra mọ́mì, wọn ò lè gbé ọmọ yẹn. Wọ́n ní ambulance hospital ni wọ́n need. Mo fún wọn lówó, but nísìnyí ọmọ yẹn ti wà unconscious, ó wà lórí oxygen. Wọ́n ní wọn ò ní bed space. Ọmọ yẹn ti wà lórí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, ọmọ 18 years. Wọ́n ní wọn ò ní bed space níbi tí wọ́n ń gbé lọ. Ẹ jọ̀ọ́ ìjọba, ẹ bá mi ṣàánú ọmọ yìí. Ẹ jẹ́ ń pe màmá ẹ̀ wọlé. Ọmọ yẹn ti wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n dẹ̀ ní wọ́n ti refer sí Èkó, ṣùgbọ́n wọn ò ní bed space. Ọmọ tó bá dẹ̀ wà lórí oxygen, tó wà lórí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, Ọlọ́run má jẹ́ kọ́mọ yẹn, ọmọ 18 years. Hello, báwo, kí ló ṣẹlẹ̀?
Yes ma. Ọmọ mi ní ìjẹ́síwájú tí wọ́n ti wà.
Ẹ mo wà live, mo wà live báyìí.
Ọmọ 18 years. Mo ọmọ 18 years ní o. Mo bọ́ sí Ìjẹ̀jà tí wà 2 weeks, General Hospital Ìjẹ̀dẹ̀ ní. Etí ló dùn, ó ní ear infection. Mo dẹ̀ gbé lọ general, wọ́n fún wa ní oògùn kan sípẹ̀t. Òun la ti ń lò. Àwọn sọ ní mọ́mì, á lè tí ìyá ló kàn òun surprise náà lóògùn yìí ò gbọ́. Mo tún padà lọ again, wọ́n ní àlè àti lè rí ear doctor. Wọ́n fún wa ní long date. So wọ́n wá ti pé bí ara ẹ̀ ò yá, malaria, mo pé mo gbé lọ private hospital, mo ti náwó. Láti mo náwó, wọ́n discharge wa lọ́jọ́ kẹta, which is Friday lọ́jọ́ náà nínú oṣù yìí náà ni adélé. Ìgbà tó di Saturday, condition ọmọ mi bó ṣe change nìyẹn. Woman ibi àti tó ti discharge ní private hospital.
Ọlọ́run mà ní jẹ́ kórìí ẹ gbàbọ̀dé kẹ. Kí ló dé tó mute? Mo ń gbọ́ ẹ.
Wọ́n ní àgbẹ̀ fún general ní private. Hello.
Hello, mo ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ ẹ.
Wọ́n ní kí wọ́n gbé lọ sí general láti private o. Mo wá rò pé àwọn àtàṣẹ̀ṣẹ̀ dé ní private hospital, pé tó bá ti di Monday a máa lọ general. Gbà tó di ìrọ̀lẹ́ láago 4, bọ́mọ yẹn ṣe dákú nìyẹn, ọmọ 18 years. Ó ṣàpariwo ládùúgbò, wọn bá mi gbé lọ private míì, wọn ò gbà á. Wọ́n ní ká máa bọ̀ ń general, ó wà unconscious dẹ̀ wọ́n gbé lẹ́ẹ̀dì. Ìgbà tó ń gbọ́mọ lébẹ̀ tó ń ṣàn treat ẹ̀, mo dẹ̀ fún wọn ní result wọ́n ṣe fún ní private. Wọ́n kọ àwọn oògùn fún mi, a lọ rà á later. Wọ́n wá ní bọ́mọ yẹn ṣe ṣe wọ́n ràn wọ́n lórí bẹ́ẹ̀dì.
Olówó ó wá ẹ mọ kíní kan bá wá nà ọlọ́mọ yẹn nà.
Ẹ wá nà, ó nà, ó já drip, ó já gbogbo ẹ̀. À ń ṣe test yẹn, wọ́n bá ní ó ní meningitis.
Ṣé kò ṣe cerebral malaria?
Ear infection yẹn tí ó ní ọpọlọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀ láti gbà yẹn, wọ́n dá padà sínú ward.
Ṣé kò ṣe cerebral malaria?
Àti gbà yẹn bí 2 weeks now, ọmọ yẹn prove ní last week, ó bá mi sọ̀rọ̀, ó ń ṣe àyàmọ́ mi kí bá ro ògì mọ́ mi, ẹ bá mi ra malt, màá ní mo ti gbọ́. Ó kàn di bí Friday tó kọjá yìí, ọmọ yẹn kàn ó kàn tún change ní Saturday, Sunday, ó tún ṣe wà unconscious nìyẹn. Ajá ó tún nà mórí bẹ́ẹ̀dì again. Wọ́n ló ní sísọ pé gbogbo ẹ̀ ṣáà ti join mọ́ra wọn.
Ṣé kò ṣe cerebral
Wọ́n ṣáà bò mọ́ bẹ́ẹ̀, wọ́n fún lábẹ́rẹ́. Pàtó ṣà fún lábẹ́rẹ́, ọmọ yẹn wà unconscious, ó wà lọ́síjìn. So ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè mí ní ìjẹta, wọ́n wá fún wa ní referral letter.
Pé ó máa ní ìdá tí gbọ́ ọmọ yẹn lọ sí general àbí LUTH, pé àwọn specialist ló lè handle case ọmọ yẹn. Mo dẹ̀ ní mo ti gbọ́, mo ti owó ambulance gbogbo ẹ̀ wọ́n ṣí. Mo ní mo ti gbọ́ àti bill wa kán dẹ̀ gbé wa. Wọ́n ṣe pé general ní Èkó nìyẹn. Bóyá mi ò mọ orúkọ general, wọ́n ṣàpè general hospital kan ní Èbúté Mẹ́ta. Wọ́n ní kò sí bed, wọ́n ń tó rọ́mọ ẹ̀wọ̀n àwọn sí ìjà wọn bíbí báyìí pé wọ́n refer ọmọ o, ó ní meningitis o.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́mọ yìí kú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
So wọn ò gba ọmọ mi, wọ́n sọ pé kò sí bed. Wọ́n tún pè wọ́n lóṣù gbé call gbogbo bíi mẹ́tẹ̀ẹ̀ta tó ti tó rí fà wá sí ọmọ yẹn wà lórí bẹ́ẹ̀dì láti jẹta pẹ̀lú oxygen.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọmọ 18 years.
Alẹ́ àná, dókítà pè mí, wọ́n ní condition ọmọ yìí ò wà òkè, bó ṣe ń mí sókè, mímí yẹn ó ń fast, wọ́n fi nǹkan regulate mímí ẹ̀ ní. Ẹjọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o, Sanwó-Olú, ẹ gbà mí o.
Sórí ẹ̀yin tá à ń sọ̀rọ̀ ọmọ, tẹ́ ń sọ̀rọ̀ APC, ẹ fẹ́ kí n pa ṣó yìí ṣá?
Ah,
Ṣe fẹ́ kí n pa ṣó yìí, kí n pa níbi tó dé, kí n pa ṣó yìí, kí n dẹ̀ máa lọ?
ah,
Tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ máa sọ nìyẹn, ṣé kí n pa ṣó yìí?
Ẹ jọ̀ọ́ mà.
Ṣé kí n pa ṣó yìí? À ń sọ nǹkan tó wà very very tó wà very important.
Ẹ má
À ń sọ emergency, ẹ̀ ń sọ pé APC. Ṣé kí n pa ṣó yìí?
Ẹ má pa ṣú, ẹ jọ̀ọ́ mà. Ó wà very urgent.
Torí I don't understand.
Kò yé mi ní. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Àánú ni mo fẹ́ o, àánú ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ yẹn wà lórí bẹ́ẹ̀dì, ọ́síjìn ló ń lò láti jẹta, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò lè ṣe anything mọ́. Bẹ́ẹ̀ gbé apá ẹ̀ gan akàn bọ́n fún lábẹ́, bọ́n ṣe lẹ́nìtì, kò mọ̀ lára mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Àwọn ìjẹ́wọ́ ní ìwọ ìjẹ́wọ́ ní health insurance?
Màá
Ṣé o ní health insurance tíjọba ní kí wọ́n ṣe?
Mi ò ní o, ní ìṣòwò ni mò ń ṣe, ọjà ni mò ń tà.
Ẹ ní ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe, ẹ wá máa ní APC, APC.
Ọjà ọjà ni
Ẹ ṣe nǹkan tó yẹ kán ní kẹ nǹkan tó ní kẹ ṣe, ẹ ṣe.
ẹ
Wọ́n ní everybody should register for health insurance.
ọjà ni mò ń
Kò sí ìtẹ́ ṣe ń bẹ̀, ẹ máa ní APC, APC.
Mi ò mọ, ọjà ni mò ń tà, ọjà ni mò ń tà, mi ò mọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má ro tèmi, ọmọ yín ní kẹ́ ẹ ro. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, gbogbo abiyamọ ayé, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, kó lè bá mi tẹ́wọ́ gba ọmọ yìí, ẹ ṣàánú mi,
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá wà ní ìjọba, ẹ ṣe àṣọ yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn.
ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni,
Governor, ẹ mọ̀ pé olórí ogun lójú ogun máa ń dojú kọ. Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ọmọ yìí tiẹ̀ lè rí bed ní Èkó.
jọ̀ọ́. Anífowóṣe Adémọ́lá lórúkọ ọmọ yìí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kọ́mọ yìí kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wọn ṣe ẹ̀ṣọ́ yìí.
Anífowóṣe Adémọ́lá
Ẹ má jẹ́ kọ́mọ ọmọ 18 years, kọ́mọ 18 years kó lọ lójijì.
ọmọ
Ọlọ́run má jẹ́ ká rí irú ẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí ikú ọmọ.
Àmín o Jésù, àmín Jésù, àmín o,
Ẹ jọ̀ọ́, wọ́n ní pé kẹ́ ẹ lọ gba health insurance yín, ₦15,000 ní.
àmín Jésù.
Ẹ lọ ṣe.
Máa lọ gbà á.
Èmi sanwó NHS níbí báyìí.
Ah,
Owó NHS fọdún kan is 1,300 and something.
máa ṣe, máa ṣe,
Ẹ lọ ṣe health insurance yín so that irú eléyìí ṣe máa bẹ̀jọba ni.
máa ṣe,
Torí pé lóòótọ́, bó o bá sanwó NHS bí, wọ́n sì máa help ẹ, but wọ́n o máa sanwó hospital, wọ́n á máa yọ nínú owó ẹ.
máa ṣe. Ìjọba kó jọ, kó jọ,
But ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ìjọba, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa ṣí àkíní ìdọ́dọ̀ wọn, kọ́mọ yẹn lè ní ibo náà refer ẹ̀ sí.
kó jọ, jọ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Wọ́n refer ẹ̀ sí General Èkó, Lagos State. Ó yẹ ó sú àbí wọ́n dárúkọ ẹ̀ bákan, but wọ́n ní hospital mẹ́ta náà lè refer wá sí. Wọ́n dẹ̀ ń pe nọ́mbà LUTH tí wọ́n ò gbé, but gbogbo ibi tó ń pè náà, wọ́n ní kò sí space, pé kò sí bed space tó ọmọ yẹn wà lórí oxygen. Tá bá gbé náà oxygen náà máa fún. Wọ́n ní kò sí space kan jọ. Àwọn dókítà bíi báyìí gan, wọ́n ní àwọn ọmọ kan táwọn lè ṣe mọ́ bí gbogbo ibi tó ń pè, wọ́n ní kò sí bed space.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́mọ yìí kú o.
Kó jọ, ọmọ yẹn kàn wá bíbẹ̀ ni ó kàn ṣáà breathe ni. Kó ṣàánú mi, kó ṣàánú mi o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Níbí báyìí, tí ò bá sí bẹ́ẹ̀, tí ò bá sí space ní ward ní ibi báyìí, tí ò bá sí space ní ward, ó níbi tí wọ́n máa gbé wọn sí.
ẹ ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi,
In fact, níbí wọ́n máa ń mo ti last patient mi tí mo mú lọ sí hospital, mo rí tí patient jókòó síbi reception lórí seat, wọ́n dẹ̀ attend sí, wọ́n ń gba blood ẹ̀, wọ́n set kíní sẹ́lòmíì lọ́wọ́.
ẹ jọ̀ọ́,
So tí ò bá sí ward níbí báyìí, anywhere náà lè gbé wọn sí, provided tó bá ti jẹ́ pé within the hospital facility, wọ́n máa gbé wọn síbẹ̀, wọ́n á dẹ̀ máa treat wọn.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Kò ń ṣe dandan ni kó sùn sórí bed.
Bẹ́ẹ̀.
Kó kàn wà ní unit yẹn, kó wà ní facility yẹn, kó wà ní unit yẹn, doctor adé lọ treat ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ o, safety wà paramount fún wọn bí.
Ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, life wà important sí wọn bí.
Ẹ ṣàánú mi o.
Governor Babájídé Sanwó-Olú, please, ẹ jọ̀ọ́, come to the aid of this woman, please save the boy's life.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi.
Ẹ bá wọn share show yìí.
Ìjẹ́dẹ́ mo wà o ní May ward. Alifo Ṣadémọ́lá, Ìjẹ́dẹ́ la wà ní May ward. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìjẹ́dẹ́ General Hospital. Ẹ jọ̀ọ́, wọ́n ti refer mi láti jẹta bọ̀, ṣùgbọ́n àwọn tó wọ́n gbà á. Ẹ ṣàánú mi o, ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́ o. Ẹ ní rí kú ọmọ o nínú ọdún tuntun. Ẹ ní rí kú ọmọ o, ẹ jọ̀ọ́ o. Ayé onífọmọdà yìí láàmú o, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi. Bàbá ọmọ ẹ ti kó wà lọ́dún 3, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kò sẹ́bí kò sára o, ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Èmi mò ń dàtọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí o, ẹ jọ̀ọ́ o, ẹ má ro tẹ̀sẹ̀ mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀mí ọmọ ló jẹ mí lógún, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni o, whatever environment, A and E will save life first.
Ṣàánú mi.
Lóòótọ́ ni.
Ẹ ṣàánú mi o.
Anywhere tó bá ti dé A and E níbí báyìí, wọ́n máa save life ẹ̀.
Ẹ ṣàánú mi o. Jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Kódà kí patient jókòó sórí seat, á jókòó sórí seat, wọ́n á attend sí.
Ọmọ yẹn wà unconscious o.
It doesn't matter whether bed wà àbí kò sí bed. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, the boy needs to be attended to.
Ó wà unconscious. Ó wà unconscious o. Bí ẹ̀rí kò lá.
Ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run, ẹ má jẹ́ kọ́mọ yìí kú.
Ó wà unconscious, jọ̀ọ́ o.
Ọmọ 18 years ni. Ẹ má jẹ́ kó kú.
Ẹ ṣàánú mi, jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ìjọba.
Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ ṣàánú o.
Ṣé wàá wish láti pe nọ́mbà ẹ?
Ẹ ṣẹ̀mí, ẹ jọ̀ọ́ o.
Bóyá máa ráwọn tó ṣe o wish láti pe nọ́mbà ẹ síta.
Ẹ jọ̀ọ́ o.
Ṣé wàá pe nọ́mbà ẹ?
Bẹ́ẹ̀ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Pe nọ́mbà tó máa pè ẹ́ sí.
Máa pe nọ́mbà mi, máa pè é. Kó jọ, kó gbà mí o.
Pe nọ́mbà ẹ.
Kó gbà mí. 08057441518.
Pé again.
080 080 57 57 44 15 yeah, 15 18.
080 080 57 44 15 18. Pé again.
18. Bẹ́ẹ̀ ni mà.
080 57 44 15 18.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀, yes. 18. Bẹ́ẹ̀ ni mà, nọ́mbà mi nìyẹn o.
Ṣé 1518 ni?
Ẹ ṣàánú, ẹ ṣàánú mi.
Ṣé 15 Ṣé 1518?
Yes ma. Bẹ́ẹ̀ ẹ ẹ bẹ́ẹ̀ ni, 15 18 44
Okay. 080 57 57 44 15
yes 44 15 18 8.
18. Ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀ ni.
080 57 44 15 18.
Bẹ́ẹ̀ ni. 1 5 1 8. Ó jọ kó ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ọmọ yẹn tí last week ọmọ yẹn bá mi sọ̀rọ̀, tínú mi ti ń dùn, tínú mi ti ń dùn gbàtí condition yẹn tún change, ó máa ní àmọ́ mi aládẹ ni òun o. Mo ní Ọlọ́run dẹ̀ máa gbà ẹ́.
Èmi ò rule out cerebral malaria o, torí mo ti rí ibi tí kinní yẹn ti ń ṣèyàn rí, bó ṣe describe ọmọ ẹ ṣe ń ṣe yìí.
Ó ní mọ́ mi kí n máa gbàdúrà.
Mo ti rí ibi tí cerebral malaria ti ṣe àwọn èèyàn rí tó ti present bẹ́ẹ̀.
Ah ah ah
So mi ò rule it out, mi ò rule out cerebral malaria.
ah
Mo ti rí rí. Mi ò sọ pé nǹkan tó ń ṣe nìyẹn o, mi ò diagnose ẹ̀, but mo ń sọ pé presentation yẹn, mo ti rí rí níbi tí ẹni tó ní cerebral malaria tó ti ń present bẹ́ẹ̀.
ah Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni
Mo ti rí rí, so mi ò rule it out.
mà. Bẹ́ẹ̀ ni mà. Àánú ni mo nídìí.
So ó lè má jẹ́ mi ní presentation yẹn, mo ti rí rí pẹ̀lú cerebral malaria.
Ó ṣàánú mi, kó gbà mí, kó gbà mí o, kó gbà mí o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa help o, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ ló mà. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Èmi ò fẹ́ wá ṣe show lẹ́ni tẹ́lẹ̀ because mo fẹ́ sinmi.
Ẹ ṣàánú mi.
Ó rẹ̀ mí, mo fẹ́ sinmi.
Ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Governor Babátúndé, Governor Babájídé Sanwó-Olú, ẹ̀yin náà ni mo máa pè, torí ẹ̀yin ni number one citizen of Lagos.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àti ìyàwó yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọmọ ò ní kú mọ́ yín o, ẹ ní kúkú òjijì o.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, àṣìta ìbọn ò ní bà yín o.
Àmín Jésù.
Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe láyé, ẹ ní pé ó ṣe wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ní mọ sàárè ọmọ yín kankan.
Àmín, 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 àmín o, àmín Jésù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa help ọmọbìnrin. Ẹ jọ̀ọ́.
Àmín, àmín o.
Ṣe rí àwọn tí orí wọn, tí ọpọlọ wọn ti sán sínú, à ń sọ̀rọ̀ kínní, wọ́n ń sọ̀rọ̀ APC, bó ṣe máa attack mi nìyẹn. Wọ́n á nítorí pé mo campaign fún APC. Àwọn tí wọn ò dẹ̀ campaign fún APC, ẹ lọ bá wọn kẹ́ ẹ lo platform wọn. Bẹ́ẹ̀ bá lọ bá wọn gan, bó ṣe láwọn náìsì tó wọn ò ní help yín, máa béèrè owó lọ́wọ́ yín ni. Èèyàn mélòó ló wá sọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni,
Èmi mo tún máa ná owó tèmi. Àbí mi ò tí ì fún ẹ lówó?
bẹ́ẹ̀ ni. Ẹ fún mi 50,000, ẹ fún mi.
Èmi ni mo tún máa ná owó tèmi.
Ẹ fún mi lówó o.
Èmi ni màá tún ná owó tèmi, màá tún ná time mi, màá tún fún wọn ní listening ears.
Ẹ fún mi lánàá, ẹ fún mi lówó. Ẹ fún mi lówó, ìbọn mo ti sanwó hospital bill o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ kì í ṣe ọmọ APC, tẹ́ ẹ̀ campaign, bọ́ bá wá bá yín, kò sóore kankan tẹ́ ẹ lè ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ fún mi lówó o. Ẹ fún mi lówó o.
Tá bá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ ló campaign fún APC, ẹ ló bọ̀ èmi náà máa wá bá, màá náwó, màá nọra, màá ná time.
Ah, ah, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin tẹ́ tẹ́ pé ibi tẹ́ wá ń sìn, ẹ ti wá trigger mi.
Ah, ìyá dá, ìyá dá.
Mo ti fẹ́ sọ pé mo ò ṣe show yìí mọ́.
Ẹ ní sọmọ nù.
Ẹ máa wá dá wàhálà lẹ̀, ẹ fẹnu trigger mi. Ẹ dẹ̀ ní oore kankan tẹ́ fẹ́ ṣe.
Ẹni sọmọ nù.
Kò ṣeré kankan lára yín tẹ́ fẹ́ ṣe.
Ẹni sọmọ nù. Ẹni sọmọ nù. Kán jọ̀ọ́, kán ṣàánú mi, kán gbà mí.
Ẹ lóore kankan. Mo sọ fún yín pé abiamọ,
Kán gbà mí. Kán gbà mí o. Kán gbà mí o. Kán ṣàánú mi.
abiamọ lèmi, abiamọ ni mí.
Kán ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Adémọ́lá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Jẹ́ ká ó pé wọ́n a máa rí àwọn government officials.
Ẹ ṣàánú mi. Mo ti ń dá tán.
Jẹ́ ká ó pé wọ́n máa pè ẹ́.
Ẹ ṣàánú mi.
Mo mọ̀ pé wọ́n máa ṣe nǹkan. Wọ́n bá dẹ̀ ṣe kó jẹ́ ká gbọ́, ká tún lè gbé wá sórí ètò kí àwọn tó ń ṣẹnu yánmọyànmọ APC nǹkan kọ̀ọ̀kan rí i pé wọ́n tún gbọ́ wa, wọ́n tún lísìn sí wa, a tún gbọ́ wa, a tún gbé wá.
Yes ma. Agbára Jésù. Yes ma. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Kán jọ̀ọ́. Kán jọ̀ọ́.
Madam Beatrice, wọ́n ṣe dáadáa lánàá.
Ah, kán jọ̀ọ́.
Wọ́n rán ambulance lọ bá ọmọbìnrin ilé hospital, but ambulance yẹn ò lè gbé.
Bẹ́ẹ̀ ni.
Tí ambulance yẹn bá tiẹ̀ fẹ́ gbé gan, ibi tí wọ́n ń gbé lọ, tó bá ní wọ́n ṣe referral, àwọn tó fẹ́ gbé èèyàn lọ bá wọ́n láti accept pé bẹ́ẹ̀dì ti wà kí wọ́n máa gbé bọ̀.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So tí ò bá sí bed, gbogbo nǹkan tí Madam Beatrice ṣe lánàá gan, kò sí nǹkan tó lè yọrí sí wọn, but wọ́n try.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe bí mo ṣe pè wọ́n báyìí, wọ́n gbé phone, wọ́n dẹ̀ ní ẹ má worry, àwọn máa send àwọn crew àwọn kọ́ lọ fi ambulance gbé.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n dẹ̀ lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí wọ́n ń pè pé téèyàn bá pè kéèyàn jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba Èkó ṣáà ni wọ́n lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, bí náà bá tán lórí, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kanná.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣàánú. Ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́mọ yín kú nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú ọmọ yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, má jẹ́ kọ́mọ mi kú o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Kò ní bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi. Àwọn ẹ̀gbọ́n bàbá tí mo pè gan kò tó lọ́wọ́, àdúrà ló fi ràn mí lọ́wọ́.
Ebony G, you said Abiamo indeed.
Àdúrà ló fi ràn mí lọ́wọ́.
When Lizzie was cursing his innocent kids, you pretended not to see it because you don't want to offend her.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Tí bá ní kí n fèsì sí kinní yẹn, ó máa dá wàhálà lẹ̀.
Ẹ ṣàánú mi.
Ṣé Lizzy dédé dédé ń kọ̀ sí innocent kids ni?
Ẹ ṣàánú mi.
Orí yín ti burú. Idiot.
Ẹ ṣàánú mi.